Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ. Èèyàn kan ni mo kàn bá sọ̀rọ̀ tó lóun hate èèyàn kan. Mo á ní sometimes a máa ń lo hate gbà tá a hate anybody, because bí ọ̀rọ̀ yẹn ṣe dùn wá tó la ṣe sọ pé I hate. Tí wọ́n bá hate yàn tó bá kú lẹ́gbẹ̀ẹ́ wa, a care, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Then tí èèyàn bá ń dánú bí wa, tí ó fẹ́ tó extent pé a máa kórìíra onítọ̀hún, ẹ jẹ́ ká yàgò fún wọn. And tó bá treat wa dáadáa, ẹ jẹ́ ká yàgò fún wọn, because to me, hate is a very, very mighty word to use to anybody. Ọ̀tá mi pàápàá, mi hate ẹ̀, even though I don't know. A kàn máa ń sọ pé alọ́ta alọ́ta, but we don't know. But a máa ń sọ pé alọ́ta ń gbà míì torí àwọn míì tí wọ́n like wa. But I won't wish death on anybody. That's why nowadays I decided to move away from people. When you are not treating me right, I move away from you. Tó bá fẹ́ máa dánú bí mi, or tí n bá rí ẹ tínú máa máa bí mi, or tí o bá fẹ́ máa trash me, I will move away from you. Even àwọn tó tiẹ̀ close mọ́yàn pàápàá, wọ́n lè dánú bíyàn. Ìyá lè dánú bí ọmọ, bàbá lè dánú bí ọmọ, ọmọ lè dánú bí àwọn parents, ẹ̀gbọ́n lè dánú bí àbúrò, kí àbúrò dánú bí ẹ̀gbọ́n, ọ̀rẹ́ méjì lè dánú bí ara wọn, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́ lè dánú bí ara wọn. The only thing pé kí wọ́n avoid situation yẹn, move away, but don't use that word pé o hate anybody. If people hate you, that's their business. Kọ́ tí mo sọ fún yẹn, but don't hate anybody because we are not perfect. And ká mọ nǹkan tá à ń ṣe. Nowadays we getting older, growing older every day. We don't need to associate ourselves pẹ̀lú ẹni tó yẹ pé they are not going where we are going, because some people, they are not going where you are going. Why are you overloading yourself with worries ìgbà tí wọ́n ro wọ́n rí tí ẹ rò? Nǹkan tí mo sọ fún nìyẹn. They are not even thinking about you. They are not thinking whether you hate them or you like them. Ìwọ ló ń sọ pé o hate wọn. They don't really care, because irú TikTok kan tí mo wò, bottled water tí wọ́n bá rà bẹ́ẹ̀ pé sàkàn jáde lójú títì, èèyàn kan polówó bottled water, wọ́n lè sọ pé $1 ni, àá rà á mú. Ìgbà míì pàápàá, tá a bá jáde tó ń gbẹ bá gbẹ wá, tá a ti rìn gan, tó bá pè $5 fún wa, máa rà á. Tá a bá lọ sí restaurant, bóyá bíi búkà, mi mọ iye tó ń ta omi ní Nàìjíríà, kọ́ ní ₦500, á máa rà á. Even kó gbẹgbẹ wá, kó jẹ́ pé point of death, tó bá ní 1,000 lómi yẹn, á máa rà á. Then going on planes, tó bá sọ pé $4 lómi, á máa rà á now. Or going to a posh restaurant, kọ́ ní omi, bottle omi kan is $10, nígbà mi á máa rà á. Ó depend lébi tí wọ́n bá wà. Ó yẹ ká mọ worth ara wa. Tí wọ́n bá ń treat wa bá ṣe fẹ́ kọ́ treat wa, we can stay away from them. And staying away from somebody, you mean pé o hate wọn. You just don't want drama in your life, because somebody ti sorry fún mi pé mi ì béèyàn kan sọ̀rọ̀, mo hate ẹ̀ ni. Mo ní no, I love that person, but that person doesn't know my worth. I can't reduce myself to a carpet pé èèyàn wọn máa gun orí mi. No, I know my worth. So, and if you are not seeing my worth, then I move away from you. Kò sí jà ń bẹ̀. But there's no way I will hate anybody. Hatred is a very, very big word. There's some people nowadays, even family members that I don't talk to, and I don't really look forward to talking to them, but I still pray for them. Every day I will pray. In the morning, when going to bed, I pray there. I include them in my prayers, but I don't talk to them. Ìyẹn ò mean pé not talking to somebody, ìyẹn hate wọn ni. Sometimes you want peace in your life, and at this stage we have our own problems. Why do I have to overload myself with your problem? Bẹ́ẹ̀ pé èèyàn ń lo Phensic for somebody's headache, and I don't mind using Phensic tó bá pé o mọ worth me, but you are not seeing my worth. So why do I have to continue in that relationship? Nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn nìyẹn. Wá ní tòótọ́ ni mo sọ. You don't have to hate somebody. Even àwọn ọmọ wa ń gbà mí, wọ́n máa ń dánú bí wa, and we stay away from them. Tó bá yá, inú wa tún rọ̀, á tún fa àwọn ọmọ ra. Bí òwe Yorùbá, tí wọ́n bá fọwọ́ ọ̀tún bọ́ wọn wíwá, fi tòsì fà mọ́ra.
Likewise, our parents too. Sometimes they will piss us off. We abstain from them for a while. Tó bá yá, a tún pè wọ́n. A ṣáà lè neglect wọn pé kó má jẹun. But sometimes you won't even call them, but you send money for them to eat. Tó bá mọ̀ pé tó bá ti pè wọ́n, bóyá ìjà ni every time. Ẹlòmíì tó dẹ̀ ní high blood pressure, why do I have to increase my high blood pressure nítorí pé mo fẹ́ bá òbí kan sọ̀rọ̀, or mo fẹ́ bá ọmọ sọ̀rọ̀, or mo fẹ́ bá àbúrò mi sọ̀rọ̀, or mo fẹ́ bá ẹ̀gbọ́n mi sọ̀rọ̀, àbí mo fẹ́ bá ọ̀rẹ́ mi sọ̀rọ̀? Priority mi ni ara mi. I cannot pour from empty cup. Mo láti tọ́jú ara mi láti tọ́jú ẹlòmíì. That's why I told that person, when somebody is irritated by you, or feel irritated, you are not happy being with them, just abstain, move away from them. Ìyẹn sọ pé èèyàn ò ní move back to them. And tó wáyé pé same thing, same pattern, because of the habit, you can stay permanently out of their life. Kò le tó tó yẹn. That's why you see people, they stay in marriages, and at the end of the day, after 40 years, 50 years, pàbó náà ló máa jábọ́ sí. They keep on patching and patching, and sometimes you cannot patch some stuff. Bí òwe Yorùbá, èèyàn ò lè kọ́lé sórí ìyanrìn, orí àpáta nìyàn lè kọ́lé sí. Tó bá kọ́lé sí orí ìyanrìn, tíjì bá dé, ó máa wó. But you cannot tell anybody to leave any relationship. That's their choice. But there's no way I will keep myself burdened to your problems. Tó yẹ pé you don't want to live an abusive relationship. Nowadays, if somebody comes to me with an advice, I will just ask, "What do you think about it?" I'm not going to advise you to leave or to stay. Bí onítọ̀hún yẹn náà, I'm not going to tell you to leave or to stay. It's your choice. Ó depend bí nǹkan yẹn bá ṣe dùn ẹ́ tó, but stop using hate. That's a very big word to use for anybody. Ọlọ́run ò hate wa náà. Tó yẹ pé Ọlọ́run hate wa, àìmọye nǹkan tẹ́lòmíì ń ṣe behind closed doors, Ọlọ́run á ti strike wọn dead, because some people are just terrible people. They are not God fearing people. Ìkà ni wọ́n, aláyébàjẹ́ ni wọ́n. And some parents are like that, some siblings are like that to each other, some friends are like that. Tèmi ni pé kí n ṣe dáadáa fún ẹ. Tó bá dẹ̀ ṣe dáadáa fún mi, I will move away from you. I'm not going to let you allow me to hate you, because sometimes if you hate somebody, there's no return. You just hate them forever, and anything that comes from them, you hate. Because ẹlòmíì ò mọ̀ pé sometimes when you hate people, ó máa affect, ó lè affect ọkọ èèyàn. Bí ẹgbẹ́ kí èèyàn hate me sí, sometimes it might affect my husband, sometimes it might affect my kids too. So kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Tí èèyàn bá ń bí wa nínú, ẹ yẹ ká move away from them. Tínú wa bá rọ̀, tá bá lè reach conclusion pé ok, báyìí ló ṣe yẹ ká ṣe sí ra wa, a lè come back and start building our friendship or relationship again. But if that person ó ti sọ the habit pé same pattern, bí ẹlòmíì ò lè change, and ẹlòmíì tó lè change, a máa ń fojú yẹpẹrẹ wò wọ́n. Some people, they have psychological problem. They taking medication unknown to you. Some people, they are not even taking medication. Wọ́n ṣì believe pé gbogbo nǹkan táwọn ṣe ó dáa. But bí Gbẹ́ngà Adébóyè, sometimes you look at people like they are sick. So kò yẹ kó rọ̀yàn jọyàn lójúmọ́ tó bá ṣe nǹkan tí kò dáa fún yàn. Some people are even terrible person to themselves because they living a destruction life. So ẹni tó ń live a destruction life, báwo ló ṣe fẹ́ kó ṣe fún ẹ? I wonder. Because ẹlòmíà máa sọ̀rọ̀ èèyàn fún mi báyìí, máa wò pé look at that person's life, báwo ló ṣe fẹ́ kó treat ẹ? Somebody that doesn't even love themselves, and you think they will love you. Ṣé kìí ṣe pé à ń tanra wa jẹ? Ṣé kìí ṣe pé à ń rí òótọ́ ọ̀rọ̀ nílẹ̀, à ń fi rọ́ọ̀bù lójú? Because you have to look at how people treat themselves, how they treat their spouse, how they treating their children, their other friends, kó tó máa judge èèyàn. Some people, psychologically, they are not there. They are full of kí wọ́n máa wà paranoid. They are not sure of themselves.
They supposed to be on medication, but they are not taking the medication. Some people, they are even prescribed the medication, but wọn ò lò ó. Wọ́n sì believe pé they are in their right mind. So báwo ni èèyàn ṣe expect kúrò èèyàn bẹ́ẹ̀ yẹn treat yàn? Some people are abusing medication. Some people are on illicit drugs. So báwo ni èèyàn ṣe fẹ́ kí irú èèyàn? Some people are alcoholic, some people are promiscuous. So báwo ló ṣe fẹ́ kọ́ treat ẹ? Ẹlòmíì ò lè fi ọkọ ẹ̀ tì í, ò lè fi ìyàwó ẹ̀ tì í, ò lè gbé nǹkan sílé, ó máa jí. So how do you go about all these people? Nǹkan tí mo sọ fún nìyẹn pé don't use hate word for anybody. Téèyàn bá ń bí ẹnu, just abstain yourself from them for a while. Then, because sometimes you can't abstain forever, especially our family members. Ó lè jẹ́ àwọn parents yàn, but yàn sọ pé èèyàn ò ní tọ́jú wọn. But when they are not seeing what you are saying about bó ṣe ń treat ẹ, you can stay away for a while. But yàn sọ pé kíyàn má fún wọn lówó láti jẹun. So nǹkan tí mo sọ fún nìyẹn. Ọlọ́run má mú gbogbo wa, but ẹ jẹ́ ká tọ́jú ara wa. We cannot pour from empty cup. Peace out. Ire o.